Ẹni tí ó bá mọ Dúpẹ́ Onítìrí, ẹ bá wa sọ fún un. Àwọn ọmọ ọlọ́mọ láti bí ọlọ́sẹ̀ kan àbọ̀, ó ti ń lọ bí ọlọ́sẹ̀ 2 báyìí o, tí wọ́n kó. Ẹ bá wa sọ fún Dúpẹ́ Onítìrí kó lọ gba àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀ o.
Don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Ète tó fi dáńtà ń ṣerú, Ọlọ́run ọba ní ọba wa sán lẹ́san, torí pé Ọlọ́run gẹ́gẹ́ pé ète èṣù káàdì dọ̀yìnbàn, ète tó lẹ́ni, ṣùgbọ́n ète obìnrin, inna kaida kunna azimu. Ète tí Dúpẹ́ Onítìrí wá lò fún wa lórí ọ̀rọ̀ ìrìn àjò Yorùbá Nation, àwa ti gbà ó. Bó ṣe da ìrìn àjò wàhálà eléyìí tí gbogbo ẹnì kọ̀ọ̀kan wá ṣe látorí bàbá Bánjí Akíntóyè, olóyè Sunday Igboho, tó yẹ lórí gbogbo agitators pátá, wàhálà tẹ́nì kọ̀ọ̀kan wá ṣe, Dúpẹ́ Onítìrí ọwá ọdẹ̀ dá gbogbo ẹ̀nà. Àwọn òbínú o, àbínú o. Ọlọ́run ó san oníkálukú lẹ́san gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ àti àníyàn rẹ̀. Ṣùgbọ́n tọ́kàn mú mi wá lálẹ́ òní pé àwọn ọmọ ọlọ́mọ tí ń bẹ tí Dúpẹ́ Onítìrí ní kán lọ hijack radio station láti bí ọlọ́sẹ̀ kan àbọ̀ sọ́sẹ̀ 2, Dúpẹ́ Onítìrí ò tí gbà àwọn ọmọ ọlọ́mọ lẹ̀ o. Táwọn ọmọ yẹn lọ́bàá èmi o. Àwọn ọmọ ọlọ́mọ tí Dúpẹ́ Onítìrí ní kán lọ hijack radio station and all the government parastatals, Dúpẹ́ Onítìrí ò tí gbà àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀ o. Ẹ bá wa kìlọ̀ fún Dúpẹ́ Onítìrí kó lọ gba àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀ o. Ní tí mo bá wá láyé nìyẹn. Ẹ bá wa kìlọ̀, gbogbo ẹni tó bá mọ Dúpẹ́ Onítìrí, ẹ bá wa kìlọ̀ fún kó lọ gba àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀ o, kó lọ gbà wọ́n sílẹ̀ o. Ẹ kìlọ̀ fún kó lọ gbà wọ́n sílẹ̀ o, torí pé ìrìn àjò eléyìí tí tó dé lọ́sàn gangan tó fọ́jú gbogbo rẹ̀ papọ̀, àbínú sí, àwọn òbínú sí o. Ète tó lò tó fi dẹjú gbogbo nǹkan rú, afà lọ́lọ́run lọ́wọ́. Ṣùgbọ́n àwọn ọmọ ọlọ́mọ tí ń lò gẹ́gẹ́ bí irinṣẹ́, àwọn ọmọ ọlọ́mọ tí ń lò gẹ́gẹ́ bí irinṣẹ́, ẹ sọ fún Dúpẹ́ Onítìrí kó lọ gba àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀ lákàtà àwọn DSS or else, mi ní fi lọ́rùn sílẹ̀ o, mi ní fi lọ́rùn sílẹ̀ o. Torí pé Dúpẹ́ Onítìrí ló ti àwọn ọmọ yẹn lọ síbi tí wọ́n fẹ́ ṣe o. Dúpẹ́ Onítìrí ló ti àwọn ọmọ yẹn pa o. Ó ló ń fún wọn, ó ló fi wọ́n lọ́kàn balẹ̀ pé ó ní document láti United Nations, láti UN. Ó lóun ní document láti UN. In tó sọ fún àwọn yẹn nìyẹn o. Bó jẹ́jẹ́ pé àwọn yẹn náà wọ́n àṣẹ làákà ètò, àwọn yẹn náà rò lẹ́ẹ̀mejì, wọ́n àmà pé ète obìnrin ó ní arábìnrin yìí ló ń lò. Ó jókòó síbi tó jókòó sí, kò sẹ́nì kankan tó mọ ibi tó wà, kò sẹ́nì kankan tó lè bá ẹ sọ̀rọ̀. Authoritative leadership style ó ní woman yìí ń lò. Autocratic, ẹ̀ka kápẹ́ ní autocratic leadership style. Ó nìkan ní ọ̀dà àrò nǹkan, ó nìkan ní ọ̀dà execute ẹ̀, ó nìkan ní ọ̀dà. So gbogbo àwọn tí wọ́n ń bá Dúpẹ́ Onítìrí ṣe, kò sẹ́nì kankan tó lọ́pọlọ lẹ́yìn ó nìkan, kò sẹ́nì kankan tó tún ní làákàyè. Gbogbo ẹni tó bá ti jí aṣáájú tí ó bá ti fi làákàyè ẹlòmíì ṣe, yóò padà ṣubú. Gbogbo owó tó bá ti péré ẹ láṣáájú, tó regard, tó yẹ pé o regard làákàyè tàbí ìmọ̀ràn ẹlòmíì, tó welcome ìmọ̀ràn ẹlòmíì, wà padà ṣubú ni o. Gbogbo ìgbésẹ̀ tí Dúpẹ́ Onítìrí gbé, ó nìkan ló ń dá gbogbo ìgbésẹ̀ yìí gbé, lẹ́yìn tí àwọn tí wọ́n tẹ̀lé tẹ̀lé o. Ṣùgbọ́n mi ò sí mẹ́rin tó tẹ̀lé Dúpẹ́ Onítìrí o. Kò sí single meeting kankan tẹ̀mí àti Dúpẹ́ Onítìrí jọ sí papọ̀ rí, a sì jọ sọ̀rọ̀ papọ̀ rí. Mi ń pè rí, kò pè mí rí. Ó ní káwọn ọmọ lọ hijack radio station kí wọ́n declare orílẹ̀-èdè. Ó ní kámẹ́rà ń bẹ, Tí àwọn United States, àwọn UN, United Nations, tí wọ́n ti set káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, tí ń wo gbogbo ilẹ̀ Yorùbá. Ọjọ́ kìíní tí wọ́n ti arrest àwọn ọmọ Tinubu Onítìrí ní kán lọ hijack iléeṣẹ́ ìjọba, ọjọ́ kìíní, United Nations wọ́n sọ̀rọ̀ o. Ọjọ́ kejì, wọ́n sọ̀rọ̀ o. Ọjọ́ kẹta, United Nations ò gbégbèsè kankan o. Ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ kejì ní máa ń lọ yìí, ó mà ti ń lọ bí ọlọ́sẹ̀ 2 báyìí, ó mà ti ń lọ bí ọlọ́sẹ̀ 2 báyìí. So ṣé United Nations, ṣé wọn àmọ́ bí tí àwọn tí wọ́n kó àwọn ọmọ yìí wà ní? Àbí United Nations tó fún Dúpẹ́ Onítìrí, tó fún ní document láti gbàjọba lórílẹ̀‐èdè yìí, àwọn United Nations ò mọ bí tí ìjọba orílẹ̀‐èdè yìí wà? Dúpẹ́ Onítìrí ò sọ kankan lórí àwọn ọmọ tákọ́ láti ẹjọ́ yìí o. United Nations tó ń parọ́ mọ́ wọn àsọ kankan láti ẹjọ́ yìí o. Àwọn ọmọ ọlọ́mọ ń bẹ lákàtà àwọn DSS o. If not because of àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n wà lákàtà àwọn DSS, èmi ọ̀bá yìí sọ̀rọ̀. Kò sí tọ́kẹ̀ mi pẹ̀lú Dúpẹ́ Onítìrí o. I'm on my own. Kò sí tọ́kẹ̀ mi pẹ̀lú Dúpẹ́ Onítìrí, mi ìbá títí sọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn ọmọ tí ń bẹ lákàtà DSS, Dúpẹ́ Onítìrí, kí ló dé tó sọ̀rọ̀? Kí ló dé tó jáde síta kó lọ gbà àwọn ọmọ ọlọ́mọ tó ti lọ, tó ti tó ní kẹ́ lọ gbàjọba? Ẹ kìlọ̀ fún Dúpẹ́ Onítìrí o, kó jáde kó lọ gbà àwọn ọmọ yẹn o. Kí Dúpẹ́ Onítìrí ó lọ gbà àwọn ọmọ ọlọ́mọ o, kó lọ gbà wọ́n sílẹ̀ o. Àwọn ọmọ yẹn ní bàbá o, wọ́n níyà o, wọ́n níyàwó, wọ́n ní ọmọ o. Ẹ bá mi kìlọ̀ fún Dúpẹ́ Onítìrí dáadáa, kó jáde tàbí kó sọ fún àwọn United Nations, àwọn UN tí wọ́n fún ní document, àwọn UN tí wọ́n sọ pé kó lọ gba ìjọba. Àwọn ọ̀sọ́ pé lọ́ nípa o, ṣùgbọ́n àwọn UN yẹn, ó yẹ kí wọ́n ti àpíà. Àwọn UN tí wọ́n fún Dúpẹ́ Onítìrí, tí wọ́n fún ní go ahead, àwọn UN tó ní wọ́n ti ní kò máa nìṣó, àwọn UN tọ́jọ́ ṣe meeting tí làákàyè irú wa yìí tí ò wúlò, làákàyè bàbá Bánjí Akíntóyè kò wúlò, làákàyè olóyè Sunday Igboho kò wúlò, gbogbo wa ìyàwó ní làákàyè àlọ́pọlọ tá a lè fi ṣe meeting pẹ̀lú ẹ̀, ànímọ̀ràn, ìmọ̀ràn wa ò wúlò lọ́dọ̀ rẹ̀. So àwọn tí wọ́n kó, ẹ sọ fún Dúpẹ́ Onítìrí, tí ó bá fẹ́ rí nínú Ọlọ́run, kó lọ gba àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀ o. Ẹ sọ fún Dúpẹ́ Onítìrí, àwọn ọmọ ọlọ́mọ tó tì sọ́mọ Dúpẹ́ Onítìrí ń bẹ́nu àwọn tí wọ́n kó? Sí àbúrò Dúpẹ́ Onítìrí ń bẹ́nu àwọn tí wọ́n kó? Sẹ́gbọ̀n Dúpẹ́ Onítìrí ń bẹ́nu àwọn tí wọ́n kó? Kò sí mọ̀lẹ́bí Dúpẹ́ Onítìrí kankan bẹ́ẹ̀ o. Tó bá jẹ́ pé ọmọ Dúpẹ́ Onítìrí ń bẹ́ẹ̀ ni, yóò ti jáde o, yóò ti mọ bí ó ṣe gbọ́ ọmọ rẹ̀ lẹ́ o. Mo nígbàgbọ́ pé tó bá jẹ́ pé ọmọ Dúpẹ́ Onítìrí ó ń bẹ nínú àwọn tí àwọn DSS táwọn sọ́jà kó lọ́jọ́ yẹn ni, obìnrin ń bẹ nínú àwọn ọmọ yẹn, nínú àwọn tí wọ́n kó o, obìnrin ń bẹ nínú wọn o. Àwọn baálé ilé, àwọn tí wọ́n níyàwó tí wọ́n lọ́mọ. Kí ló dé táwọn èèyàn dájú náà tí wọ́n ń ti àwọn èèyàn pa? Kí ló dé tí àwọn èèyàn rán, tí wọ́n rán ọmọ ọlọ́mọ níṣẹ́ dé tòrútòrú, iṣẹ́ tó lè rán ọmọ rẹ, iṣẹ́ tó lè rán àwọn fámìlì rẹ, tó rán àwọn ọmọ ọlọ́mọ? Láti jọ́ tí Dúpẹ́ Onítìrí ti wá rán àwọn ọmọ yìí níṣẹ́ dé tòrútòrú, Dúpẹ́ Onítìrí ó jáde, kò sọ báwọn ọmọ yóò ṣe jáde bẹ́ẹ̀ o. Àárí UN o. Gbogbo document tí Dúpẹ́ Onítìrí ní, ó yẹ kó kó document yẹn síta, kó kó lọ́wọ́, kó wá jáde, kó gba àkàtà àwọn DSS lọ. Ó yẹ kí Dúpẹ́ Onítìrí, gbogbo document tó ní tó fi kí àwọn ọmọ yẹn láyà pé kò sí kankan tó máa ṣe wọn, document tí Dúpẹ́ Onítìrí tó gbójúlé tó fi sọ pé kò sí tó máa ṣẹlẹ̀ káwọn ọmọ yẹn kẹ́ lọ hijack iléeṣẹ́ ìjọba, táwa ń sọ fún pé gba ìmọ̀ràn, gba ìmọ̀ràn. Tá a bá fowó owó ara ẹni ra ẹṣin, ìmọ̀ràn àgbà lábí lò ó lábí gùn. Ọgbọ́n tá a fi kọ́lé kò tó ọgbọ́n tá a fi gbénu rẹ̀. Ṣùgbọ́n Dúpẹ́ Onítìrí onìkan ọlọ́gbọ́n tán, ọlọ́mọ̀ tán, kò sẹ́ni tó gbọ́n tó, kò sẹ́ni tó mọ̀ tó. Ó ní chairman, ó ní secretary, ó ní treasurer, ó ní PRO, ó ní PRO. Níbo ni wọ́n ti ń ṣerú nǹkan báyẹn tó sì máa láti yọrí? Ọgbọ́n inú ẹni la fi rẹṣin, ìmọ̀ràn àgbà òun la fi gùn, ìmọ̀ràn àgbà la fi gùn. Ó ti àwọn ọmọ ọlọ́mọ, ó ti wọn, kì í sàkọ́kọ́ lélẹ́yìí o.
Í ṣe àkọ́kọ́ lélẹ́yìí o. Ó ti kọ́kọ́ nígbà tó láwọn fẹ́ ṣe occupation, kí ló fẹ́, kí ló ṣe ń jò ní declaration. Nígbà tí wọ́n kọ́kọ́ ṣe declaration, bí wọ́n ṣe kó àwọn kan nìyẹn o. The same thing tí wọ́n yìí sọ, tó sọ fún àwọn èèyàn náà ni pé àwọn UN wọ́n ti support wa, àwọn UN wọ́n ti wà lẹ́yìn àwọn, káwọn èèyàn jáde, káwọn èèyàn lọ gbàjọba, káwọn èèyàn ó ṣe gbá kan. Àfọwọ́lẹ́rán à ń wò, torí pé ìlànà tí àwọn bàbá Bánjí Akíntóyè là kalẹ̀, a mọ̀ pé ìlànà tí kò ní kó ìpalára báwo ẹnìkankan nínú ọmọ Yorùbá ni o. Ìlànà tí Sunday ọmọ Adéyẹmọ tó ń tọ̀ láti ìpìlẹ̀ṣẹ̀ kì í ṣe ìlànà tó lè kó ìpalára bá ọmọ Yorùbá kankan o. Gbogbo ìlànà tí Onítìrí, Dúpẹ́ Onítìrí là kalẹ̀, láyé tó ti ń la ìlànà yẹn kalẹ̀ làwọn èèyàn náà ti ń ṣubú, náà ti ń bọ́ sọ́wọ́ àwọn UN. Àwọn UN tí wọ́n máa yìí sọ pé wọ́n ń bẹ, wọ́n ti set camera, tẹ́nitì bá ṣẹlẹ̀ wọ́n ń bọ̀ nìyẹn. Kí ló dé tí UN ò tí ì dé Nàìjíríà láti bí ọlọ́sẹ̀ 2 tán ti kó àwọn ọmọ ọlọ́mọ? Kí ló dé tí UN tí wọ́n àti ìdé Nàìjíríà láti bí ọlọ́sẹ̀ 2 táwọn ọmọ ẹ ti wà ní àkàtà DSS? Kí ló dé tí UN ò tí ì sọ̀rọ̀ nínú newspaper? Kí ló dé tí UN ò tí ì sọ̀rọ̀ lórí BBC? Kí ló dé tí UN ò tí ì give warning fún ìjọba orílẹ̀-èdè yìí? Tó bá jẹ́ pé lóòótọ́ òdodo ni Dúpẹ́ Onítìrí gbé lọ́wọ́, irọ́ scammer ni woman yìí. Irọ́, irọ́ ni Dúpẹ́ Onítìrí gbé lọ́wọ́. Ó dẹ̀ ti sí àwọn èèyàn lọ́nà. Gbogbo ẹni tó bá tún wà lẹ́yìn rẹ̀, ẹ yára yín ní brain. Ẹ má jẹ́ kí Dúpẹ́ Onítìrí ó tì í lùjọba. Ẹ má jẹ́ kó tì í lùjọba. Ẹ má jẹ́ Dúpẹ́ Onítìrí ó kó bá yín. Ẹ má jẹ́ kó kó bá yín. Àsọlọ́n tó sọ́nà Kùránì pé inna kaida kunna azim. Ọlọ́run tó sọ pé ètí obìnrin lágbára. Arábìnrin dé, ó dẹ̀ dá gbogbo ọ̀rọ̀ ètò tí àwọn èèyàn ti ń tò, gbogbo wàhálà àwọn èèyàn wa, gbogbo wàhálà wa, ó dẹ̀ dánù. Afa ọ̀rọ̀ náà lọ́wọ́, afa ọlí Ọlọ́run lọ́wọ́. Ìwọ́nu Ọlọ́nu, ìwọ́nu Ọlọ́nu. Dúpẹ́ Onítìrí, gbogbo wàhálà wa, gbogbo ìlàkàkà wa, gbogbo ìdààmú wa, àwọn ọ̀bájọbàjá o, àìsí tó láti bájọbàjá, ẹ̀tọ́ wa là ń béèrè. Àti kórìíra olóṣèlú kankan wà láì kí tí bá kórìíra Tinubu, àkórìíra Tinubu, àti kórìíra olóṣèlú kankan, ṣùgbọ́n a ní tí dunni ní pọ̀ lọ́rọ̀ ẹni. Ẹ wo bí wọ́n ṣe victimize wa during the regime of Buhari. Ẹ wo bí wọ́n ṣe ń ba oko àwọn àgbẹ̀ wa jẹ́. Ẹ wo bí wọ́n ṣe ń ba àwọn nǹkan wa jẹ́ gbà yẹn. Ẹ wo bí wọ́n ṣe ń pa àwọn èèyàn wa tí wọ́n rè fún wọn during the regime of Buhari. Ẹ wo bí wọ́n ṣe ń ba gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn nǹkan wọ̀nyí ó ba àwa nínú jẹ́. Àwọn àti báwo láti wá lajú kalẹ̀ tí wọ́n máa tí àwọn ẹ̀yà kan máa ba nǹkan wa jẹ́ nílẹ̀ Yorùbá tí à ní lè sọ̀rọ̀? Eléyìí ló múrú àwọn ìdásí ọ̀rọ̀ ìrìn àjò Yorùbá Nation. Tá a bá sì dá sí, a kábàámọ̀ pa dá sí ìrìn àjò Yorùbá Nation. Èmi ò kábàámọ̀, mi sì ní kábàámọ̀ láíláí, mi ń kábàámọ̀. Ṣùgbọ́n ọ̀nà wo la fẹ́ rìn? Kì í sí ọ̀nà tíjọba máa gbà tí ó gbà. Àní rí ọ̀nà tíjọba ó gbà láti máa kó àwọn èèyàn wa, àní rí ọ̀nà láti bà nǹkan ìjọba jẹ́, àní rí ọ̀nà láti dá wàhálà rẹ̀ láwùjọ. Ọ̀nà tí òfin là kalẹ̀ tá a fi lè béèrè ẹ̀tọ́ wa làwa ṣetán láti tọ̀ ó láti tọ́ láti ẹjọ́ yìí kí wọ́n máa yí tó dé. Ìyá yìí dé, Dúpẹ́ Onítìrí dé, ó dé, gbogbo wàhálà tí ẹnì kọ̀ọ̀kan wá ń ṣe, ó dẹ̀ dá gbogbo ẹ̀nù. Ìwọ́nu Ọlọ́nu, afa ọlọ́lọ́run lọ́wọ́. Dúpẹ́ Onítìrí, afa ọlí Ọlọ́run lọ́wọ́. Ṣùgbọ́n àwọn ọmọ ọlọ́mọ tó ti pa lọ́mọ bó ṣe gba àwọn ọmọ ọlọ́mọ lẹ̀, àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ tó rán níṣẹ́ tó ní kẹ́ lọ hijack radio station, lọ gba àwọn ọmọ ọlọ́mọ lẹ̀, lọ gba àwọn ọmọ ọlọ́mọ lẹ̀ o. Arábìnrin yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mo tó fàtìkò yìí sọ fún yín, ẹ dẹ̀yìn lẹ́yìn arábìnrin yìí, kọ́mọ̀ tí ń pa. Irọ́ ni arábìnrin yìí pa o. Arábìnrin yìí kò ní document kankan lọ́wọ́ o. Irọ́ ní pa o. Dúpẹ́ Onítìrí kò ní document kankan lọ́wọ́, irọ́ lọ́wọ́ á pa fún wa o. Kò ní ọ̀nà kankan. Dúpẹ́ Onítìrí ò ní agenda kankan, kò sí, kò ní blueprint kankan, ò sí lọ́wọ́ Dúpẹ́ Onítìrí o. Kò ní agenda kankan o tó fi lè kó ọmọ Yorùbá kú òlókun ẹrú o. Nǹkan wá burú jùlọ ni pé ó tún wá ń ti àwọn èèyàn, ó tún ń tì wọ́n lọ sọ́dọ̀ ìjọba pé kí ìjọba lọ máa mú wọn.
Dúpẹ́ Onítìrí ń ti àwọn èèyàn, ó ń tì wọ́n alùjọba, ó ń tì wọ́n síbi tí wọ́n ti lọ máa jìyà. Ẹ wo ìyà tí àwọn tí wọ́n ti mú láti ibi ọlọ́sẹ̀ 2 nísìn, ẹ wo ìyà tí wọ́n ń jẹ láti ẹjọ́ yìí, ẹ wo tójú wọn rí níbi tán wà, ẹ wo wàhálà tí àwọn ọmọ ọlọ́mọ ń fèsì. Ariwo tí mo wá pa lálẹ́ yìí, òun náà ni pé kí Dúpẹ́ Onítìrí kó jáde síta, kó wá bí ó ṣe gbà àwọn ọmọ ọlọ́mọ kalẹ̀.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.